I shared with you before.
Mo ti sọ bírí.
When the Lord said, "Go to Ishagamu
Nígbà tí Ọlọ́run ní kí n lọ sílùú Ṣàgámù
and go and get a land for me,"
pé kí n lọ ra ilẹ̀ kan fóun.
Specifically, acres was mentioned.
Ní gbòógì, ó sọ fún mi ní ọ̀pọ̀lọpọ̀ púlọ̀tì ilẹ̀.
And there was no money.
Kò sì sówó.
And we're going around.
Àwa ń lọ káàkiri.
I can't even remember some.
Mi ì rántí.
Some places that we're taken to.
Mi ì rántí àwọn ibì kan tó tiẹ̀ mú mi dé ńgbà náà.
One day, a friend told me, I shared with him.
Lọ́jọ́ ọjọ́ kan, ọ̀rẹ́ mi kan wá wí fún mi. Mo ti sọ bí.
He said that his younger brother helped us to get somewhere.
Pé ká lọ síbẹ̀, ara àbúrò mi yóò bá yín rílẹ̀.
And they brought us here.
Wọ́n sì mú wa débí.
I know we passed through that Ajaka side.
Mo mọ̀ pé agbábí Àjàká yẹn kọjá, ohun tí mo kàn lè mọ̀ nìyẹn.
That's all I can remember. And they took us to the back of one house
Wọ́n wá mú wa lọ ẹ̀yìn ilé kan
inside one cassava.
ní inú oko ẹ̀gẹ́.
The whole place was less than half a plot.
Ibẹ̀ yẹn kò pé pílọ̀tì ilẹ̀ kan.
He said, "This is where they secure."
Náà ní ibi táwọn ti rí rèé o.
I said, "No, this is not what I was shown."
Àmọ́ ní rárá, n tá a fi hàn mí kọ́ rèé.
We are not here for church.
A wá ṣe ilé ìjọsìn bí.
We are here for land.
Ilẹ̀ la wá.
We are here for a camp.
A wá fún láti ní ilẹ̀ pàgọ́.
So they were taking us from place to place.
Wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mú wa káàkiri.
We saw some.
A rí àwọn kan.
I remember there was a space of land, very, very good, topographically good.
Mo rí ibi ilẹ̀ kan tó jẹ́ pé ní wíwò àbí ní sísọ ó dáa náà.
I think somewhere along Ode Road or so.
Ó ìyẹn dà pé ilẹ̀ yẹn wà lọ́nà ojú ọ̀nà òde ńbẹ̀ yẹn.
But there was no money.
Ṣùgbọ́n kò sówó tá a lè fi rà.
I got back to Lagos.
Mo padà lọ sílùú Èkó.
A minister of God, a man of God, a friend called me.
Ìránṣẹ́ Ọlọ́run kan.
He said, God said where he asked you to go,
ọ̀rẹ́ mi ló bá Lọ́ bá ní Ọlọ́run ní níbi tí mo ní kó lọ yẹn,
that he has provided everything there.
òun ti pèsè ohun gbogbo síbẹ̀ fún ẹ.
I just smiled.
Mo bá rẹ́rìn-ín músẹ́.
I said, "It's okay."
Mo ní ó dáa, kò burú.
Said, but God said, "Why are you delaying?"
Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run wá ní kí ló dé tó ń dá nǹkan dúró.
I almost tell the man that
Mo fẹ́ lè sọ fárákùnrin yẹn pé
God himself knew that I am not delaying.
Ọlọ́run tó rán mi gan mọ̀ pé mi ì fi nǹkan falẹ̀ báyìí o.
But what I will take there is where the problem is.
Ṣùgbọ́n ohun tí wọ́n mú lọ ibi tó ní má falẹ̀ sí.
One of the day I was having my quiet time.
Lọ́jọ́ ọjọ́ kan mo wá ń ṣe àdúrà èmi nìkan ló ní ìdákẹ́jẹ́.
And one of our pastor in my church was dropping my spirit, who happened to live based in Shagamu here.
Lára olùṣọ́àgùtàn wa nílé ìjọsìn mi tó jẹ́ pé àwọn ń gbèlú Ṣàgámù Ni mo bá fìpè ránṣẹ́ sí wọn, mo pè wọ́n
So I put a call through to him. "Sir, the Lord is leading that will come around here.
pé bàbá ọlọ́mọ̀mọ̀ ni àwa lu yín bí Àwa fẹ́lẹ̀.
We need land. This and this and this."
Báyìí báyìí lọ̀rọ̀ ṣe rí o.
He said to me, "Man of God, God did not tell me, oh, but I know you don't lie.
Wọ́n bá ní ìránṣẹ́ Ọlọ́run, pé bọ́lọ́run bá sọ fún mi, Mo dẹ̀ mọ̀ yín pé ẹ̀ kì í parọ́.
Let me speak with somebody.
Jẹ́ ẹ bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ náà.
I will get back to you."
Màá pè yín padà.
And then he called me back.
Náà bá dẹ̀ pè mí padà.
Said, "You can come around so so day."
Náà ní ẹ wá lọ́jọ́ ọjọ́ báyìí.
They will go and show us the place.
Wọ́n á wá lọ fi bẹ̀ wọ́n wá.
And I was preparing.
Mo dẹ̀ gbáradì.
Don't forget, the just shall live by faith.
Ẹ má gbàgbé o. Olódodo yóò là nípa ìgbàgbọ́.
Since they said, God said everything has been provided.
Níwọ̀n gbàtàn ní Ọlọ́run ló sọ pé òun ti pèsè gbogbo ohun tí mo nílò ń bẹ̀.
Who am I to doubt?
Ẹ̀ta wá ni mí kí n tó máa ṣe iyèméjì?
So a day to that day we're to leave.
Ọjọ́ tó kángun sí ọjọ́ yẹn láti lọ.
A pastor friend, those of you who were around last year during the 10th anniversary, you saw when I called him out. So that you know that.
Olùṣọ́àgùtàn tó jẹ́ ọ̀rẹ́ yín tẹ̀ wá bí níbi àjọ̀dún ayẹyẹ ọdún 10 mo pè wọ́n jáde.
So the man of God came to greet me.
Ìránṣẹ́ Ọlọ́run yẹn wá kí mi.
We talk, we talk, we talk.
A bá ń sọ̀rọ̀ láfọ́.
Although I've been instructed by my pastor over there that I should not discuss it anywhere. They don't want noise about it.
Bó tiẹ̀ jẹ́ pé wọ́n ti olùṣọ́àgùtàn mi bẹ̀yẹn ti gbà mí nímọ̀ràn pé kí n má sọ
But this one was very close to me.
Ṣùgbọ́n ní ìsúnmọ́ mi gbọ̀ngbọ̀n.
I had to tell him.
Mo nílò àti sọ fún wọn.
And he looked at me.
Lọ́ bá wò mí.
Said, "But I told you a few years ago
Wọ́n ní ṣùgbọ́n mo sọ fún yín ní ọdún díẹ̀ sẹ́yìn pé ń tọ́lọ́run wí mi sọ̀rọ̀.
that this is what God said." I said, "But God did not tell me now then.
Wọ́n ní ṣùgbọ́n Ọlọ́run ò sọ fún mi Ṣùgbọ́n tó ń sọ nísìnyí rè.
But this is what I know He's saying now." And he encouraged me.
Lọ́ bá gbà mí níyànjú.
He was about to go.
Wọ́n fẹ́ wá fẹ́ máa lọ.
He kicked his car
Lọ́ bá wọ́n ṣáná sọ́kọ̀.
and he off it.
Lọ́ bá tún pa.
Say, "Pastor,"
Wọ́n lólùṣọ́ àgùntàn.
He said I should enter the car.
Pé ẹ wọlé sínú ọkọ̀.
He said, as I start my car to go,
Pé bí mo ṣe ṣí iná ọkọ̀ mi láti mọ́ ọ lọ, mo gbọ́ tọ́lọ́run wí fún mi pé
I heard the Lord say to me, "The money in your car,
owó tó ń bẹ nínú ọkọ̀ rẹ yìí,
give him to go and deposit for the land."
fún un láti lọ fi san owó àsánlẹ̀ fún ilẹ̀ táwí.
I said, "Which land?"
Mo bá ní ilẹ̀ wo?
He said he didn't know.
Pé mi ì dẹ̀ mọ̀.
But God said, "Give him."
Pé ṣùgbọ́n Ọlọ́run ní fún yín báyìí.
He said, "Honestly, I have this money, I have what I want to use with it."
Pé lóòótọ́ rẹ̀ má jẹ́ tán ẹ́, owó yìí ó ní tí mo fẹ́ fi ṣe o.
And he brought the money out.
Wọ́n bá dẹ̀ mówó jáde.
Cash, it was 100,000. I will never forget.
Owó ni tí mo tẹ́wọ́ gbà o, 100,000 ni.
100,000. He said, "Go."
Wọ́n bá ní lọ.
So I kept the money.
Mo bá fowó pamọ́.
The following day, we came here.
Ọjọ́ kejì rẹ̀, àwa síbí.
From that hill that is coming down now.
Láti òkè níbi
If you know how that hill look at that like that time.
Tán ti mú balẹ̀ díẹ̀ díẹ̀, tẹ́ bá mọ bó ṣe ga tó ń gbà yẹn.
Once you descend that hill down to this place, bush.
Tẹ́ ẹ bá ti lè sọ̀kalẹ̀ gẹ̀rẹ̀ sí òkè yẹn síbí báyìí báyìí, igbó ráìráì
So the man was coming.
Arákùnrin yẹn bá ń wá ọkọ̀ A bá ń tẹ̀lé.
We were going. And I was almost saying it to the other my pastor and all of us.
Èmi náà bẹ́ẹ̀ mo ti ń sọ pẹ̀lú àwọn olùṣọ́àgùtàn.
Where is this man taking us to?
Ibo larákùnrin ń gbé wa lọ báyìí?
We kept coming.
A bá ṣàǹbọ̀ Láwa akọ̀ lọ.
And then we drove down. Not the road, but because the kind of a car that I used then that we brought here was this old Jeep.
Kì í ṣe ọ̀nà ni ṣùgbọ́n ọkọ̀ tí mo gbé wá ó ti darúgbó ju bẹ́ẹ̀ lọ.
Rugged Jeep. When you say Land Cruiser, the one that was as old as Cruiser itself. So they pushed the thing here.
La gbé débi la wọ́ débi.
We park under the kola nut tree there.
La bá fi ọkọ̀ tì sábẹ́ igi obì bẹ́ẹ̀.
And the man said, "This is the land."
Lárákùnrin bá ní ilẹ̀ tí mò ń wí rè.
And he was showing us right and left.
La bá bẹ̀rẹ̀ sí ní fi ilẹ̀ wọ̀n wá lọ́nà oríṣiríṣi.
We said, "Okay, how much is it?"
La bá ní èló ló bá dé báyìí o?
And he told us, as at that time, an acre that you cannot even buy.
Lọ́ bá sọ iye. Nígbà tá à ń wí,
Now, if you have that money, you can't buy one plot here now.
Ní ìsìn tẹ bá nírú owó yẹn, Púlọ̀tì ilẹ̀ kan ẹ̀ lè ríra ń bí nsìn ní ọdún 11 sẹ́yìn.
11 years ago. An acre. He said, "Okay, with all the money to settle for the cash crops on it and all that, an acre will go for 1.1 million."
Gbogbo owó tá a máa nílò tá a tún máa fi ṣe ìsọmọgbé rẹ̀ papọ̀ gbogbo ẹ̀ bá jẹ́ mílíọ̀nù 1 àti ọgọ́rùn-ún ẹgbẹ̀rún.
Then he said, "How many acre do you,
Wọ́n bá ní ibi éka mélòó lẹ nílò báyìí?
How much did I have with him?"
Èló ni mo kó lọ́wọ́?
You have forgotten now. I thought you were in the class now. How much?
Èló ni mo sọ pé mo kó lọ́wọ́ o? Ọgọ́rùn-ún ẹgbẹ̀rún ló wà lọ́wọ́.
And now, cash. But the man is saying 1.1 million for 1 acre.
Ní arákùnrin bá ní éka kan mílíọ̀nù 1 lé
And all I had in my prayer was that you are starting on a 4 acre.
Ohun tí mo gbọ́ nígbà tí mò ń gbàdúrà lọ́wọ́ sọ ni pé orí éka 4 lẹ́ẹ̀tì kọ́kọ́ bẹ̀rẹ̀.
But we have 100,000.
A sì ní 100,000.
So the man said, How many acre do you want?"
Arákùnrin yẹn bá ní éka mélòó lẹ wá nílò báyìí?
Said, "My brother, sincerely, we need nothing less than 4 acres.
Bá lárákùnrin o. Lóòótọ́ ká má parọ́ o. Bí éka 4 la nílò o.
But because of money,
Ṣùgbọ́n nítorí owó tó wà lọ́wọ́ báyìí,
can you give us 2 acres?
Ṣé ẹ lè fún wa ní éka bíi 2 báyìí?
I will give you check of 200,000 here.
A sì fún yín ní ìwé sọ̀wédowó
But you allow us to start o.
ẹgbẹ̀rún. Ẹ ó sì fa ìgbà wá láti bẹ̀rẹ̀ nǹkan.
We'll be paying the remaining one instrumentally.
Á dẹ̀ máa san nísẹ̀tẹ̀lé díẹ̀díẹ̀.
He said there's no problem.
Ẹ bá ní wàhálà ò sínú eléyìí.
That he even have about 6 acres.
Pé a ní bíi éka 6 lọ́wọ́ báyìí.
So I brought the check out,
Mo bá mú ìwé sọ̀wédowó jáde.
Diamond Check Bank,
Báǹkì tó dárúkọ yẹn ni o.
and I wrote 200.
Mo bá kọ 200,000.
You're supposed to ask me, where will you get the 100 naira, 200,000?
Ó yẹ ká ẹ bi mí pé 100,000 tó kù.
There was someone's money in that account.
Ẹnìkan ní owó pẹ̀lú mi nínú àpò ìfowósí yẹn.
So I just issued 200,000 check.
Mo bá fún un ní ẹgbẹ̀rún lọ́nà ọgọ́rùn-ún méjì.
All of us pastors that we came, we pleaded.
Gbogbo àwọn olùṣọ́àgùtàn náà tó wọ́n mi.
And he said we should give the check to that pastor, that pastor friend who brought us.
Lọ́ọ́ bá ní ká fún wọn ní ìwé sọ̀wédowó yìí.
We were about settling that and he said, "So, but sir, you said you needed 4 acres now."
A ti fẹ́ máa lọ lọ́ bá ní ṣe bí éka 4 lẹ́nu ẹ̀ nílò, mo ní bẹ́ẹ̀ ni.
I said, "Yes." I said, "Because of money, that's why we're asking for 2 acres."
Owó ló jẹ́ dúró lórí méjì tá a dúró yìí náà.
He said, "But I have 6 acres here now."
Mo ní ṣùgbọ́n mo ní éka bíi 6 ń bí.
"Take the 4 acres there.
Ẹ gba ẹ kọ́kọ́ mú éka bíi 4 tí ẹ Ẹ dẹ̀ máa sanwó yẹn díẹ̀díẹ̀.
And then you'll be paying the money instrument." So 200 was deposited for how much? 4 point. Oh,
200,000 la fi lẹ̀ fún mílíọ̀nù 4 lé
you are a good mathematician. Clap for yourself. 200,000.
200 tí Bá a dẹ̀ ṣe bẹ̀rẹ̀ náà ní ọdún 11 sẹ́yìn là ń sọ.
And that's how we started. 11 years ago. That Jeep I brought,
Ọkọ̀ tí mo gbé wá tí mo wí,
we had to drop it for it.
A ní láti gbé e lẹ̀ ká fi dúkò.
And we'll be going back to Lagos with a,
Àwa bá ń fẹsẹ̀ wa wà á lọ sẹ́kọ̀ọ́.
Not that day, oh, it was later.
Ìṣe lọ́jọ́ tàwí.
Nígbà tó yá ni.
We started paying the money small, small.
A bá bẹ̀rẹ̀ sí ní sanwó náà díẹ̀díẹ̀.
And then we did the inauguration.
La fi ìpè lọ́lẹ̀.
And after the inauguration, the God of heaven, who owe no man,
Lẹ́yìn ìfìpè lọ́lẹ̀ yìí, Ọlọ́run ọ̀run, tí ò ń jẹ ẹnikẹ́ni ní gbèsè, láàrin bí oṣù 6,
within 6 months, cleared the whole of 4.4.
ó san gbogbo gbèsè mílíọ̀nù 4 léyìí tán.
Why am I saying this story?
Kí ló dé tí mo fi ń sọ gbogbo ìtàn tí mo wí?
Is it for self-praise?
Ṣé fún ìgbóríyìn ara ẹni ni?
No.
Rárá.
But there's someone hearing me.
Pé nítorí pé èèyàn kan ń tẹ́tí gbọ́ mi.
Your vision can never lack provision.
Ìran yín kò ní ṣaláì ní ìpèsè.
If God is not involved, don't try it.
Tí Ọlọ́run ò bá sí ńbẹ̀ náà, ẹ má dẹ́sẹ̀ lé.
But if you are sure there is God there,
Ṣùgbọ́n tó wá dá yín lójú pọ́n náà ló ṣe agbátẹrù ẹ̀.
Somebody said and I agree.
Ẹnìkan wí, mo sì gbà pẹ̀lú ẹ̀.
When God order for a thing,
Pé tọ́lọ́run bá béèrè, tó bá pè fún nǹkan,
he pays before the arrival.
ó máa ń sanwó ohun tó béèrè kó tó di pé wọ́n gbé dé ni.
Can I repeat myself?
Ṣé mo lè tún sọ bí?
When God order for anything,
Tọ́lọ́run bá fẹ́ ra nǹkan tó béèrè fún,
he pays for it before the arrival.
ẹni tó gbé nǹkan yẹn bọ̀, tó gbé dé, ó ti sanwó fún náà.
And that's how the whole of this thing started.
Bíbí ìṣe bẹ̀rẹ̀ náà dẹ̀.